Rí pẹ́ bùn bẹ́ lára mi.
No, these people are not even current. You're not close to the truth. Èwo ni story? Ah, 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 ah. Eh? OT. Lady yẹn lórí ọkọ, ó kàn ní pé kò lórí ọkọ. No. OT but. Ṣé ó ń ṣe, ṣé lè máa ṣe yahoo ṣá? Ó lè máa ṣe money laundry àmọ́, but I'm not sure the story is true ṣá. Marriage ẹ̀ wà intact. Kò sọ́kọ tí ò yàn lè, ó ní kíní. But come to think of it, I think kíní máa jẹ́ o. Èmi ní àwọn stories lọ́wọ́ tó sure. Mo máa ṣeré wa ní industry yìí gan gidi. Mo lè wọ́ọ̀dì ìyá anybody. Àṣírí 20 owó ó wà ń kún mi báyìí táwọn ò gbé bọ́ síta. Since they don't know how to use it, I think I need to make a group. I need to form a group where opinions will be shared and a máa discuss àwọn àṣírí àwọn celebrity. Let me see. I think I'll create a group later on. But story girl ṣá kò true. Mo mọ̀ dáadáa. Mo mọ̀ nǹkan tó lè ṣe. Ṣé yẹn gan mọ science ni? Ó ti. She's not computer literate like that now. Tó máa fi máa. Hello, Mr. Femi. Oh yeah, I added you on the group. The group is all about the Three Musketeers, real life story of celebrities. Àwọn èèyàn wa, bọ́n ṣe máa ń hùwà, àwọn àṣírí wọn táwọn èèyàn gan mọ̀. Just so that ká máa lè learn from them pé káwa náà má bàa wo àwọn ìwà kan, because àwọn kan wà tẹ̀kọ̀ máa fojú wò pé èèyàn gidi ni wọ́n. Tó yẹ pé àṣírí wọn báyìí, ah, tó jẹ́ confirmed gist ni mo kàn wọ́n pé a lè máa fi share opinions. Ṣe like ẹ̀? Awesome, bring it on so that a máa lè table ẹ̀, máa discuss ẹ̀, a dẹ̀ máa lè watch kíní wa. A lot of fake lives ló wà nígboro. Please, ẹ jù kan, ẹ jù kan. That's so welcome. It's a welcome idea. I'm glad you like the development. Ẹ pẹ̀lẹ́, bá mi kí family ṣe gbọ́. Èmi Àyànfẹ́ Olúwa ni mí fúnra ẹ̀. Ọpọlọ mi ti sharp jù. I know pọ́n máa kó jẹ. Ó yá, mo fún wọn nígbà kó jẹ́. Wọ́n ti ń ṣe dànù. Ẹ̀yin wo ni? Mo fún wọn nígbà kó jẹ́. Èmi ni mí fúnra mi. Mo sọ fún yín pé mo rude. Ẹ wò, ọpọlọ mi pé. Mo sharp o. Wọ́n ti ń kó jẹ already. Ẹ máa rush ẹ̀kún ni. Àwọn ọmọ mi ti ń rush ẹ̀. Ah, nice idea. Ó yá. Ó yá, let's begin in the name of DJ Fabulensi. Lensi. Fabulensi. Ah. Ah, ah.
Wàláì mi ò dá. Àṣírí tí mo ti tọ́jú síkùn máa tú jáde. Mo bẹ̀rẹ̀ sí ń bí báyìí. Mo dẹ̀ mọ̀ pé mo máa tún get àwọn tó ti lóyún ọ̀rọ̀ sínú náà. Àwọn àṣírí tí mi ò mọ̀. Mo yára máa fojú ẹ̀ wò wọ́n tí bá ti rí wọn. Irọ́ ni. Ṣé lọ́wọ́lọ́wọ́ báyìí? Kí ló sọ pé ó ṣẹlẹ̀? Ó wá gbá etí PM. Ok, dúró náà. Ta ló kọ́ join industry nínú wọn? No, láàrin òun àti PM kọ́. Mo mí pé ṣé ó ti wà ní industry before Kúnlé Afod? Mo rò pé wọ́n bí yẹn sínú industry tiẹ̀ ni. Ok, ó ti wà náà òun. Ok, Afod ní ọ ìyẹn náà bá ṣé Afod wá gbá orúkọ ìlétí. Ó gbà fídíò dẹ̀ wà. Ayé ò ní bàjẹ́. Tí n bá ṣe ń drop báyìí, tó ṣe ń gbóná fẹlifẹli kíyàn mi tó gbé, mo ní ìdẹ̀dẹ̀ kó o má fún yàn kankan oníṣòrí burúkú. I will send you 5,000 owó airtime. Ó ṣe ọmọ mi bóyá hot yẹn tún record mi. Ó drop, ó balẹ̀, ajá balẹ̀. Ó yá, alẹ́ máa kan sára sẹ̀. Ó yá o, reporter. Ó balẹ̀, ẹ máa kó yẹn jẹ fídíò ni. Àwa pẹ̀lú receipt là á máa rìn. Èmi ò ní máa sọ nǹkan tójú mi ò tó tán máa ní ṣé lóòótọ́ ni. But ẹ dúró, ṣó yẹ ká Afod gbáyàwó ìyàwó létí? Ó ti mà nígbà tèmi 19. Afod náà ní tí Desola Afod. So ìyẹn tó wá bú Eniola Afeez, ó ti jẹ́ tán. Ó ti náà take it easy, ó ti jẹ́ tán. Ah, onílé eré. Ẹ máa rún bí ẹ máa mọ̀ pé àwa à ń sọ sọkúsọ, nǹkan tá a rí la máa sọ. Ok. Irọ́ ni o. Pé driver, oh my God, driver Jídé Awóbọ́nà fi location sílẹ̀ torí Jídé Awóbọ́nà ń bá girlfriend ẹ̀ sùn. Ó gbẹnu tán o, ó gbẹnu tán o, this group is about to be lit. Bí Jídé ṣe gentle yẹn tí mo rò pé best team mi ni. Irọ́, kí tún lélẹ̀? Road Queen and PA in a romantic affair. Bọ̀bọ̀ bara lẹ́gẹ́lẹ́gẹ́ yẹn ni o. Ṣé gọ́dẹ̀ ló ń fẹ́ ni àbí Màtínì?
Àbínibí ni kì í ṣàbílítì o. Iṣẹ́ oríran wa làwa mọ̀ ń ṣe o. Òṣèré ni wá káyọ̀ tẹ̀gàn kúrò o. Àgbàlẹ̀tù ọmọdé làwo. Ológùrò ń ṣeré nú oko. Gbogbo ẹ̀yà Ṣeré o tàbí ṣùgbọ́n kọ̀wé. Òṣègèlè o, èrò gèlè, ẹni roko, ẹni rodò, ẹ wá wòran wa o, iṣẹ́ oríran wa ni òwe. A ó para wa láyò, a ó para wa láyò, a ó para wa.